Oríire ńlá kan mà tún ti bẹ́ sílẹ̀ gbaragada ní ìlú Ilé Ifẹ̀ o. South House College mà ní. Níbẹ̀ lóríire náà fàdàgbé ètò rọ̀ sí. Wọ́n ti gbé ètò kan kalẹ̀ síbẹ̀ fún àwọn tó bá fẹ́ lọ láti kàwé lókè òkun, tí wọ́n yóò sì máa ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún wọn lórí àwọn ìdánwò tí wọ́n nílò láti ṣe fún ìgbaniwọlé. Àwọn ìdánwò bíi SAT tá a mọ̀ sí SAT, IELTS, TOEFL àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lówó tí kò gún pátì ní gbogbo wọn bá dé. Do you want to study abroad on scholarship? Then this tutorial is for you. Ìdánilẹ́kọ̀ọ́ yìí yóò bẹ̀rẹ̀ ní Saturday, 12th of November 2022. Àwọn ìdánwò yìí máa ń wáyé ní ẹ̀mẹ́fà lọ́dún: March, May, June, October, November and December. Bó o bá ṣe tètè forúkọsílẹ̀ sí ló ṣe tètè takọ́sọ́ sílùú òyìnbó fún ẹ̀kọ́ tó yanrantí. Ìdánilẹ́kọ̀ọ́ àti ìdánwò yìí wà fún àwọn tó ti ní result WAEC wọn dání tàbí àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ jókòó fún. Fún ìforúkọsílẹ̀, South Out College wà ní Olúwàbàṣírí Street, Ìgboyà, Ilé Ifẹ̀, Ọ̀ṣun State, Nigeria. Níbẹ̀ náà ni ìdánilẹ́kọ̀ọ́ yìí yóò ti máa wáyé. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, ilé ìgbé ń bẹ fún àwọn tó bá ń bọ̀ láti ọ̀nà jíjìn. What are you waiting for? Why don't you take a step and make your dream of studying abroad a reality? For enquiry, contact us on 006 674 1805 or 003 251 5111. Education is the best legacy.